Yorùbá pẹ̀lọ́tẹ̀, ọmọ Yorùbá, ọ̀tẹ̀ àtẹ̀yìn mọ́lẹ̀, ọ̀tẹ̀ àtẹ̀yìn rí. Kí lọ́mọ Adéyẹmọ tún ṣe fún yín? Kí lè ṣe Sunday Igboho? Kí ni Sunday Igboho ṣe? Ọ̀tẹ̀ àtẹ̀yìn mọ́lẹ̀. Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, ẹ káàbọ̀ sórí ètò, orí ètò Lady K yín náà ni, the baby of Odùduwà. Ọlọ́run fojú àwọn aṣebi hàn. Kí la fẹ́ máa bínú sí lẹ́yìn ká kọ̀ continue láti máa jẹ́ kí gbogbo ayé rí irú àrà tí àwọn ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá fẹ́ fi Sunday Igboho dá, irú itú tí wọ́n fẹ́ fi Sunday Igboho pa. Kí lọ́mọ Adéyẹmọ ṣe fún yín tẹ̀ ń call for arrest? Kí ni Sunday Igboho ṣe fún yín? Ta ni bàbá ńlá bàbá titi yín tẹ́ ń pe ìjọba kó lọ arrest Sunday Igboho, tẹ́ ń pe ìjọba kó lọ arrest àwọn ìrú ẹkùn? Kí ni ìrú ẹkùn rà ń gbà yín? Kí lọ́mọ Adéyẹmọ ṣe fún yín? Ṣé ẹ̀ṣẹ̀ ni wípé máa dìde wípé kíyà má jẹ ìran Yorùbá mọ́, kí ìran Yorùbá bọ́ nínú ìgbèkùn? Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, fáǹfààní ẹ̀yin tẹ́ bá mọ̀, ẹ jẹ́ gbé yín débẹ̀. Wọ́n ti bẹ̀rẹ̀ ọ̀tẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ rògbòdìyàn, wọ́n ti call for arrest o. Wọ́n ní kọ́ lọ́ máa arrest àwọn ìrú ẹkùn. Kẹ́ máa wà wọ́n játijàti, àwọn rédèrèdè, àwọn ọmọ ẹran tó ń pera wọn lọ́mọ mùsùlùmí òdodo. Kí ló dé? Ṣé wọ́n fi ṣe ìran Yorùbá ni? Ṣé wọ́n fi ṣe ìran Yorùbá ni? Ẹ̀yin màmá, ẹ̀yin bàbá, ẹ bá mi ṣí ètò yìí. Nígbà tí ọmọ Adéyẹmọ dìde fún Odùduwà nation, ẹ̀yin wọ̀nyí náà lẹ gbógun ti máì máì tún tẹ̀lé Nàìjíríà, ó tún dá security ìlú ẹkùn sílẹ̀ wípé kó má pa ìran Yorùbá nípakúpa mọ́. Ẹ tún ní kíjọba lọ gbé fún kíni? Kí ló ṣe? Kí ni Sunday Igboho ṣe? Kí ló rà ń gbà yín? Ṣéyàwó yín ló gbà ní? Ẹ ṣáà ń bínú orí ṣá, ẹ gbẹ́jẹ́ forí kẹgbà fádà ní wáyé mi. Ìmẹ́ni tó ń pè mí láti Nàìjà. Hello.
Ẹ̀mí ò dé Yorùbá ní.
Ẹ ègùn ni mí. Ẹ pè mí, ẹ béèrè pé ṣé Yorùbá ni mí? Ègùn ni mí.
Ẹ̀mí ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Mi ò bínú. Abẹ́ ẹ̀yẹ kẹ́ ẹ̀mejì tẹ́ni ẹ máa pè mí rè direct call dẹ̀ ní láti Nàìjíríà. Ó wá pè mí, oníṣẹ́ Yorùbá ni mí? Ó ti ègùn ni mí, tápà èjì náà bàbó ọmọ Gani Adams ni mí. Ṣàwọn ọmọ Nupe ni Gani. Ẹ wọ ẹjẹ máa mẹ́tò tiwa lẹ, má bínú jàre, yóò tún pé o. Now, nígbà yẹn lóhùn, ẹ̀yin yìí náà lẹ dìde ogun. Kí ló dé tí ẹ ṣèwé agbẹjẹmọwọ́ kẹgbà wípé ẹni tọ́lọ́run bá ti dá kò ṣe farawé? Kí ló dé tí ẹ gbà fádà ni wáyé pé bó ṣe wù ú ló ṣe pin? Kí ló dé tẹ̀ ń fojoojúmọ́ bínú Sunday Igboho? Àdẹ̀rí kankan nínú yín kó dìde kó jà fún ìran Yorùbá. Èèyàn kan ṣoṣo tó tún wá dìde wípé kó má pa ìran yín mọ́, lẹ́tún ní kí ìjọba lọ gbé. Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, tẹ́ bá ti rí àwọn àfa wọ̀nyí, ẹ sá fún wọn o. Àwọn mùsùlùmí Nàìjíríà, especially àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá, owó inú wọn ju ti Boko Haram lọ. Ara ẹ̀ ní wí tẹ́ fẹ́ gbọ́ yìí, owó inú wọn. Ẹ bá mi pín ètò ìmúfẹ́ Elédùmarè bẹ̀yìn. Tẹ́ bá ṣe bá mi pẹ́, máa bá mi like. Ẹ má jẹ́ kó bring page mi down, nítorí àwọn ọmọ àlè Yorùbá gan ti pàdé àpòpọ̀ mọ́ àwọn tó report page. Kí ni Ìgbòho ṣe lórí wípé àwọn ìrú ẹkùn? Ẹ̀yin tí ẹ bá mọ̀, ní bíi 2 days ago, àwọn ìrú ẹkùn social security wọ́n jáde lọ, wọ́n pàdé àwọn bòròró lọ́nà. Ìkan lára àwọn bòròró yẹn dẹ̀ rọ́ ìbọn fún àwọn people yìí. Wọ́n rọ́ ìbọn fún wọn exactly bí wọ́n ṣe attack àwọn ọmọ olóyè Sunday Ìgbòho, tí wọ́n rọ́ ìbọn fún wọn níkùn, rọ́ ìbọn fún wọn lẹ́sẹ̀. Same thing náà ló ṣẹlẹ̀, ṣùgbọ́n pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run àti àwọn alálẹ̀, ìbọn tí wọ́n yìn fún wọn lọ́tẹ̀ kò wọlé, kò bá wọn. Àwọn people yìí dẹ̀ mú gbogbo àwọn people yìí pẹ̀lú ìbọn lọ́wọ́ wọn, pẹ̀lú àwọn nǹkan ìjà olóró bíi oògùn, àdá, òǹdè lóríṣiríṣi. Wọ́n dẹ̀ ṣe fídíò wọn pé àwọn rèé, amú wọn o. Wọ́n tún fi hàn. Tẹ́ bá fẹ́ fídíò yẹn, máa play ẹ̀ fún yín towards the end the program yìí. Wọ́n tún fi hàn wípé eléyìí gangan ló yìnbọn fún wa, tí ò rojú rárá, tí ò ní àní-àní kankan nínú.
Tí kò sí wọ́n ní wọ́n ní kankan bẹ́ẹ̀. Wọ́n sọ, wọ́n ní eléyìí ló yìnbọn fún wa. Kí wá lóde ẹ̀yin ọmọ Yorùbá tẹ wá ní kó lọ arrest Sunday Igboho àtàwọn irú ẹkùn nítorí wọ́n mú àwọn people yẹn? Ẹ wá gbọ́rọ̀ látẹnu àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá. Ẹ bá mi ṣí, ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn mùsùlùmí yẹn pé Lady K ní ọmọ àlè ni wọ́n, ìran Fáráò ni wọ́n, wọ́n dẹ̀ máa ṣègbé ni. Bí Fáráò ṣe ṣègbé sínú Òkun Pupa, àwọn máa ṣègbé sí ọwọ́ Boko Haram nílùú Nàìjíríà. Gbogbo ẹni tó bá ti ń takò iṣẹ́ ribiribi tí Sunday Igboho ṣe, àbí ẹ̀ mọ̀ pé pẹ̀lú ìgbésẹ̀ tí Sunday Igboho gbé yìí, ẹ̀rù tún ba àwọn people yìí díẹ̀díẹ̀, ẹ̀rù ń bà wọ́n díẹ̀díẹ̀. Ẹ̀yin kó wá ní kó lọ arrest Igboho. Ẹ jẹ́ àjọ gbọ́. Ó yá, ẹ máa wò ó.
Mo ti wò ó.
Òun lè wò yẹn.
Mo kọ́ ní sẹ́ni sẹ́ẹ̀.
Eléyìí ló sọ ẹ eléyìí ló sọ mọ́ wa lọ́wọ́ nínú igbó. Gbàtà ń jáde, àwọn ìlànà ọkọ̀ mú ilé wọn làwọn bọ̀ láti Àkùngbá Àkókó. Àkùngbá náà ti ń bọ̀.
Wọn làwọn bọ̀
Àkùngbá Àkókó ní Ondo State. Bàtà mú wọn, ọ̀tá abáláwa ní wọ́n dà ní sọ́ọ̀sì ọ̀bẹ rà wọ́n dà ọ̀bẹ.
Ọ̀bẹ, ẹ bá ọ̀bẹ lọ́wọ́ wọn.
Ọ̀bẹ àti oògùn àti àmà.
Àtọ̀bẹ àtògùn tí wọ́n lè tú ara tí yín náà kí wọ́n bá rú ẹ̀.
Ọ̀bẹ dà.
Àtàmọ̀.
Àtàwọn ọ̀pọ̀lọpọ̀ oògùn. Ọ̀bẹ dà.
Ọlọ́pọ̀lọpọ̀
Ẹ̀kọ́ kalẹ̀.
Oògùn.
Ọ̀bẹ dà. Ọ̀bẹ dà.
Ẹ má bínú, báyìí ṣe fídíò yẹn ni ló fi ẹ́ kò.
Ọ̀bẹ dà.
Ṣé ń gbọ́? Ọ̀bẹ dà.
Àtọ̀pọ̀lọpọ̀ ọ̀bẹ dà. So bàtà tá a mú wọn àti bá wọn yẹn náà, wọn náà lọ kára.
Àwọn ń lọ kára.
Gbogbo wọn pátá bòrò ni wọn kẹkẹ yẹ.
Bóyá jọ.
Ẹ má bínú, kíní yẹn ó echo, ó echo gan.
Eléyìí ló sọ ẹ eléyìí ló sọ mọ́ wa lọ́wọ́ nínú igbó.
Bọ́ọ̀ ṣe ni bọ́ọ̀ ṣe fídíò yẹn.
Bàtà ń jáde, àwọn ìlànà ọkọ̀ mú ilé wọn làwọn bọ̀ láti Àkùngbá Àkókó. Àkùngbá náà ti ń bọ̀.
Wọn làwọn bọ̀
Àkùngbá Àkókó ní Ondo State. Bàtà mú wọn, ọ̀tá abáláwa ní wọ́n dà ní sọ́ọ̀sì ọ̀bẹ rà. Wọ́n dà ọ̀bẹ.
Ọ̀bẹ, ẹ bá ọ̀bẹ lọ́wọ́ wọn.
Ọ̀bẹ àti oògùn àti àmà.
Àtọ̀bẹ àtògùn tí wọ́n lè tú ara tí yín náà kí wọ́n bá rú ẹ̀.
Ọ̀bẹ dà.
Àtàmọ̀.
Àtàwọn ọ̀pọ̀lọpọ̀ oògùn. Ọ̀bẹ dà.
Ọlọ́pọ̀lọpọ̀
Ẹ̀kọ́ kalẹ̀.
Oògùn.
Ọ̀bẹ dà. Ọ̀bẹ dà.
Ọ̀bẹ.
Ọ̀bẹ dà.
Ṣé ń gbọ́? Ọ̀bẹ dà.
Àtọ̀pọ̀lọpọ̀ ọ̀bẹ dà. So bàtà tá a mú wọn àti bá wọn yẹn náà, wọn náà lọ kára.
Àwọn ń lọ kára.
Gbogbo wọn pátá bòrò ni wọn kẹkẹ yẹ.
Bóyá jọ ọjà ni, òróró ni wọ́n.
Àwọn bòrò ni wọn, bòrò pọ́nbélé ni gbogbo wọn báyìí. Ìlú ẹkùn àwọn ìgbójú sókè. Eléyìí ló sọnù àrínú gbó.
Lọ́sàn-án gbàgbé ojú ti sẹ́yìn lọ́wọ́ ibi dìbẹ́ di ààrẹ. Òun lọ́wọ́ ń tiẹ̀.
Nígbà tí pọ́sítọ̀tì yẹ ilé ìfowópamọ́ àánú gbólé lé ló sọ máa nu gbọ́dọ̀ àlùfáà express. So adúpẹ́lẹ́wọ̀ lẹ Yorùbá, adúpẹ́lẹ́ alẹ́ Yorùbá ìpè ọwọ́ àtẹ̀wọ́n ọwọ́ ìwé ẹ̀kú security network.
Iṣẹ́ tálálẹ̀ gbéra òye, iṣẹ́ burúkú ni o.
Ṣé ẹ gbọ́?
Iṣẹ́ ẹbú, iṣẹ́ tó lè fà kóbá. Ẹnìkan ò ní jólóye ọ̀jọ̀gbọ́n. Ẹni tẹ́lẹ̀ ẹ bá pè kàn kò ní mọ̀ pé iṣẹ́ alálẹ̀ gbéra tẹ́ pálálẹ̀ ló bá gbélé yẹn rán, iṣẹ́ ẹbú ni o, iṣẹ́ tó lè fà kóbá, iṣẹ́ tó jẹ́ pé ẹni tí ó rà ó lè sàn bẹ̀ ni.
Ṣé ń gbọ́?
Iṣẹ́ burúkú ni. Kódà àwọn ẹni yìí nídìí kí wọ́n arrest wọn, àwọn èrò ẹkùn security network àbí nǹkan tó bẹ̀rẹ̀ yìí. Ìwọ ọmọkùnrin yìí, ẹ̀yin wọn ẹ pàdé àwọn èèyàn lọ, ọ̀bẹ ní irinṣẹ́ ẹ̀jà fún ṣé ibi tẹ́ wà yìí jẹ́ Odò Ọ̀yọ́ National Park? Ṣé inú gbó ṣé inú àkóbá lélẹ́yìí o. Tọ́ba ipá àwọn alálẹ̀ kan tó bá gbélé yẹn rán, alákòóbá alálẹ̀ ni o. Ẹ pàdé àwọn èèyàn lọ́nà, ẹni wọn láwọn ń bọ̀ láti Àkùngbá Àkókò àbí nǹkan, ọ̀bẹ lẹ bá lára wọn àti ògùn tíra tí wọ́n dì. Wèrè ṣe fojú bọ̀rọ̀ sí ṣé tọ́ba tó ara ti yín náà pẹ̀lú gbogbo tẹ́ ń ṣe yìí, bí bàtọ́ yẹ pé bóyá bọ́ ti dè káká di kúkú, bí bàtọ́ yẹ pé bóyá bí ọkọ nípa béèyàn ti jakọ fún kàtàrà ni kí ló náà gbójúlé tọ́ba tó ara jẹ náà sí wọn ní bá rú ẹ bákan náà kọ́ ni yín.
Ṣé ń gbọ́?
Ṣé ibẹ̀ yẹn jẹ́ ọ̀pàdé wọn nítorí wọ́n jẹ́ bòròró ẹ̀ ṣe rí ọ̀daràn ni ẹ gbógun tì.
Tẹ́ bá gbógun ti ẹ̀yà, ẹ kàn fẹ́ fi ti yín kó bá wa ni, torí pé ẹni tí ó rà èèyàn péréte ló máa jàǹfààní níbi nǹkan tẹ̀ ń ṣe wọ̀nyí. Ẹ fẹ́ ló kọ́, ẹ fẹ́ kẹ́, torí pé ìran Yorùbá ìmọ̀ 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 káì. Tá a bá ń sọ yìí, ẹ lè máa lérò pé àbí ìgbà tó ń ṣe Yorùbá ni àwọn Fúlàní. Ìran Yorùbá pọ́nbélé, ìlà tí wọ́n máa kọ nínú níran mi, níran láti ìran mi kẹ́kẹ́ la máa kọ àwàdórí báyìí. Tá a bá wádìí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mọ́ra kẹ́kẹ́ alálẹ̀, tá a bá pàtàkì yín gan, ẹlẹ́mọ̀jẹ́rì Yorùbá gan.
Ṣé ń gbọ́?
Ìlà wọn máa kọ́ lẹ́yìn ilé bàbá mi, ìlà kẹ́kẹ́ báyìí ni láti rí báyìí, àwàdórí báyìí. Ilé ìyá mi, àbájá ni. Ibo ni kẹ́kẹ́ ti pilẹ̀? Àwọn sáàdì ọ̀nà òkè òkun náà kọ́ ni ọ̀nà sáàdì òkè òkun. Yorùbá pọ́nbélé dábàá pé bóyá àbí àmọ́ tá à ń sọ, ṣé àwọn bandit tá máa mú lágbàáyé tí wọ́n máa mú níbikíbi? Ẹja wo àwọn ok, àyín tí Yorùbá ẹ̀yìn ẹlẹ́mú àwọn bandit alálẹ̀ ti fún yín ní sẹ́sẹ́, ẹ bẹ̀rẹ̀ display ẹni wọ́n lọ́bẹ, wọ́n ní tíra. Ẹ wò léyìí tí wọ́n mú nílẹ̀ Haúsá sẹ́ẹ̀rì, ẹ wo irinṣẹ́ ìjà.
Ẹranko ni má tó sọ̀rọ̀.
Sẹ́ńgọ̀ sẹ́ẹ̀rì, ẹ wò sẹ́yìn náà rí. Sàfẹ́ ló kọ́ fún wọn fáwọn ṣiṣẹ́ takuntakun àfi tí kó bá wa. Sẹ́ẹ̀rì ìgbà tí wọ́n mú eléyìí tí wọ́n mú yìí, ṣé ká gbàtọ́ display nǹkan tó náà tó kó dání, irinṣẹ́ ìjà bandit ní irinṣẹ́ ìjà àwọn Boko Haram ni, àwọn Lakurawa, àwọn sí Malami kankan gbogbo orí kọ. Ọlọ́run bá wa pa gbogbo wọn rí, àtàwọn alátìlẹyìn wọn, àwọn tí bá ń sáìdì wọn, Ọlọ́run bá wa pa gbogbo wọn, àtàwọn tá ń fáwọn yẹn ní information bí wọ́n ti jẹ́ nìkan gbé. Ọlọ́run wà bí agbára rẹ̀ ká àwa tá a bá wọn jẹ gbé, Ọlọ́run má jà bá wọn kú gbì. Gbàtà ń display lẹ́yìn nísìn, ṣé kálukú náà ẹ̀yin wá ń display àwọn bòròró tẹ́lẹ̀ pàdé lọ́nà, ẹ̀ wá ń sọ pé kámọ́bẹ̀ wá, wọ́n di tíra, nítorí pé ìṣòro tẹ́ ẹ ní ni pé bóyá àwọn kan sọ pé ní àwọn yẹn kàn fà yẹn kàn sagbájá ní ẹ wá fẹ́ ẹ fẹ́ display pẹ́ ń ṣiṣẹ́ sẹ́rù iṣẹ́ burúkú ìlàlálẹ̀ gbé yín pé kẹlọ́ lè dènà kẹlọ́ dà àwọn tán náà wọn lọ kára tẹ́yìn náà sì ní ẹni Yorùbá ní gbogbo bí ṣé ẹ̀yà ni wọ́n ní gbógun tàbọ̀ dànù.
Ṣé ẹ gbọ́? Ṣé ń gbọ́ o?
Ṣé ìwọ́jọ́ ọlọ́pàá tẹ́ fi ń lù wọ́n àwọn ẹ ẹ kí ló ìgbà tí àwọn sọ́jà máa wọlé yìí, tani wọ́n tani lọ hand over fún ẹ bẹ̀rẹ̀ sí display ignorance, ẹ ń lù wọ́n, ẹ ń èyí tó dá mi lójú. Bàbá Tinubu, wọn lóye, ọ̀jọ̀gbọ́n ni wọ́n gbọ́dọ̀ gbèsè burúkú yẹn rẹ̀ yín. Ẹ deserve ká wọ́n gbọ́dọ̀ lock gbogbo yín papọ̀ ni, ká bẹ̀rẹ̀ investigation lórí gbogbo yín pé tọ̀ àwọn inú tí àwọn máa gbé gbòòrò tẹ́lẹ̀, ṣebí inú gbẹ́nà ni wọ́n máa gbé, nítorí pé ti target ìran kan, nítorí nǹkan tí sì ń ṣe yín ni pé ẹ̀ ń wó kọ ẹ fẹ́ wá ìta àrí báyìí. At the same time, nǹkan méjì nìran Yorùbá máa ń wá at the same time tí kò sì rọgbọ bẹ́ẹ̀, torí ẹ̀ ló fi dájọ́ tẹ́ bá ti ṣe nǹkan kan àfi kẹ́ display. Tó bá jẹ́ pé n ti ń ṣe yín ni wípé bóyá nígbà táwọn kan rò pé ẹ ṣiṣẹ́ àwọn yẹn kan ṣàgbájá ni lẹ́fẹ̀ẹ́ lérò pé kẹ́lẹ́ bá máa ṣàwọn kankan, kẹ́ máa display nǹkan kan, kẹ́lẹ́ bá máa pẹ́ ń ṣiṣẹ́. Ignorance lẹ́ ń display o, ẹ fẹ́ fi ti ń kó bá wa ni. Ẹ̀yin tẹ́ bá ìwọ tó bá jòkó sínú èbó tó ń lérò pé ẹ̀yin ẹ bá wa ẹ máa kó gbogbo wọn, iṣẹ́ takuntakun ló máa bọ̀ wálé sọmọ pé wò gbélé iṣẹ́ tẹ́ dáwọ́lé yìí máa ṣiṣẹ́ tẹ́ máa bẹ̀rẹ̀ tẹ́ máa padà sínú AC sẹ́ni gbogbo òlu tẹ́ ti dé tẹ́ bẹ̀rẹ̀ sí wọnú gbẹ́, tẹ́ ń lé àwọn bòròró kì í tẹ́ ń lé àwọn Fúlàní kì yẹn. Ẹ lọ ṣèwádìí ní Nàìjíríà yìí, ìran wọn ló pọ̀ ju gbogbo ẹ̀yà yòókù lọ. Haúsá Fúlàní àwọn
Lẹ́nu ọmọ Yorùbá.
Tẹ́ bá display, tó bá jẹ̀bi àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn èrè tí báwọn jẹ̀bi, wọn máa fẹ́ rámà.
Lẹ́nu ọmọ Yorùbá.
Ẹ lọ wádìí ìtàn gbogbo bí tẹ́ bá ti display wọn pé ẹ wọn lọ́dún 5 lónìí, ẹ lọ gẹ̀gùn ní gbogbo olú tẹ́ bá ti display ignorance kẹ́yìn, ẹ afẹ́ lé wọn, afẹ́ wọn lù yìí mọ́, ẹ lọ gẹ̀gùn lẹ́. Ẹ gbọ́dọ̀ display lẹ́yìn kẹ́kẹ́ padà sínú AC o, torí ẹ fi ti kó bá àwọn ọ̀nà tí ó délẹ̀ tí ó kan gbogbo wa lélẹ̀ yà gbọ́dọ̀ dákẹ́. Àwọn tá àwọn ìyá, àwọn ọmọ ìyá wa, àwọn bàbá wa, àwọn ìyá, àwọn ọmọ ìyá wa tá ń wọnú pápá táwọn ń dáko, àwọn ni wọ́n máa gbẹ̀yìn yọ sí. Ẹ̀yìn ti padà sí gbòòrò, torí pé ìtẹ́ ń fẹ́ náà ni pé kó máa pariwo yín, ká máa sọ pé àwọn eléyìí náà, àwọn eléyìí náà gbalẹ̀ yìí.
Lẹ́nu ọmọ Yorùbá, lẹ́nu ọmọ Yorùbá. Ẹ̀yin ìyá mi, ṣó ti sọ̀rọ̀ tán ni? Kò ì sọ̀rọ̀ tán. Kí ló pọ̀ sí ẹ̀? Kí ló ṣe íńtánẹ́ẹ̀tì? Gbóhùn sókè, gbóhùn sókè, gbóhùn sókè.
Eléyìí ló sọ.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, à ń gbọ́ ẹ.
Ní ẹ bá mú tẹ bá.
Kí ló ṣe íńtánẹ́ẹ̀tì? Kí ni máa disturb, ó máa affect.
Ẹ̀yin wa ẹ sáà ẹ̀ ń fọkọ at the same time, nǹkan méjì ni máa ń wù yín, ká máa fa rere yín, ẹ sì ń gbọ́ Yorùbá ìyẹn náà wá. Ọlọ́run ló máa bí a ti ṣe déédéé àgbákò yín. Ẹ máa fẹ́ káwọn yẹn máa pariwo yín pẹ́yìn ni ẹ̀yin ni warrior, ẹ̀yin ni jagunjagun, ẹ̀yin la kọ́ ni.
At the same time, ẹ̀ sì ń retí owó, ẹ̀ ń retí gbajúmọ̀. Níbo náà ti ṣe irú ẹ̀? Ẹ wà fi tí ń kó bá wa. Tẹ́yìn ẹ̀yin tó bá lọ́pọlọ, gbogbo ibi tó bá wà, tó bá lérò pé iṣẹ́ rẹ̀ náà ń ṣe, iṣẹ́ ẹbú lálẹ́ gbéra wọn yìí o. Iṣẹ́ ẹbú ni o. Ẹni tí ó rà ló lè san bẹ́ẹ̀ o, torí pé àwọn eléyìí, inú pápá ni wọ́n ń gbé, inú ògbẹ́ ni wọ́n ń gbé. Àwa láwọn ọmọ ìyá tí wọ́n jọ mígùn mọ́ra tẹ́ pé wọ́n jọ ní àlákọ̀ tó dán mọ́rán, wọ́n bá wọn sin màálù, wọ́n jọ ń ta àwọn tá àwọn jọ ń pàdé ńkára ni, wọ́n jọ ń nájà ni, wọ́n jọ ń rajà ni, àjọ ń ra wàrà jẹ láàrin ara wa ni, wọ́n jọ ń kánlá ni, wọ́n jọ ń rèlùbọ́ ni, wọ́n jọ ń pàdé ara wọn létí àlà ni, àjọ gbédè ara wa ń bẹ nu wọn tí wọ́n lè sọ Yorùbá ga ju ọmọ Yorùbá lọ. Nítorí pé wọ́n lọ kásọ burúkú kan sọ́nù ẹ̀, wọ́n sọ pé ó dá mi lójú, bàbá Tinubu ó dá wọn náà lójú. Ọlọ́run bá jẹ́ kí wọ́n tún lo sáà kan sí pẹ̀lú dùnú wọn lájọ kan sọ̀rọ̀ wọn jọ lọ, yóò bá fún wọn sí. Àmọ́ síbẹ̀síbẹ̀, ìgbà ló nígbà wọn lò tábà kú mẹ́ tán, ẹ fẹ́ máa display kẹ́ àwa la wà ń bẹ̀, àwa la wà ń bẹ̀. Ẹnì wọ́n sọ pé Nàìjíríà ò ní jẹ́ Nàìjíríà mẹ́tí bàbá Tinubu bá kú ń bẹ̀, àbí èyí tó gbé wọn débẹ̀ yìí gan, sí ìran Yorùbá ló dìbò fún wọn tó gbé wọn wọlé ni? La hawla wala quwwata illa. Ẹ wá fẹ́ máa yà ayọ̀ pọ̀ra káyì. Ẹ ọlọ́mọdé ẹ fi má jẹ́ fòsì tí yìí kó bá wa. Ẹni òpònú èèyàn, àgọ́ èèyàn, ayíradà, òpònú, ẹni tí bá ń retí àdánù, tí ń retí òfò nìkan ló máa sọ pé iṣẹ́ rẹ̀ lẹ́ ń ṣe yìí. Mo láwọn fídíò mi tí mo tún fẹ́ gbé wá kí ẹ fẹ́ fi tiyín kó bá wa ní. Àgbọ́dọ̀ dákẹ́, àgbọ́dọ̀ dákẹ́. Bá jà tẹ́ ìfà yìí tí ó bá já, ọlọ́jọ́ jálérí ẹ̀yin tẹ́ bá fọwọ́ ara yín gbà fò ẹ fà lọ́nà ẹ̀tọ́ ọ̀daràn wọn ni ẹ padà sí.
Opinion yẹn, bá wa kọ sí comment section bẹ́ẹ̀ ṣe ń gbọ́.
Ẹ bá lákọni àní ẹ fìjọba alẹ́, ìjọba ni wọ́n ní gúmẹ̀ntì tán lè fi fèsì wọn. Àwọn eléyìí kọ, ẹ lọ lè wádìí àwọn oní bandit, àwọn onílákúráwá, àwọn onízémàlàmítọ́, ogun tó wọlé Haúsá, tó milẹ̀ Haúsá, àwọn tó máa fẹ́ kú, àwọn kan mọ̀ yìí pé àwọn agbàlejò ọ̀ràn Yorùbá tó ẹ pa gbajà ni pati. Ẹ múra, ẹ tí màlejò tá a gbà lẹ́fín dis ẹ pẹ̀lẹ́ ẹ ọ̀daràn apá káì.
Ṣé ó ti sọ tán? Ṣé ó ti sọ tẹnu ẹ̀ tán? Àbọ̀ ṣìkù ó dà ipò ṣìkù. Kí ló yẹ tí kí náà òun pọ̀sì tó ń pọ̀sì báyìí? Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, ẹ já fi mọ bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn. Opinion yẹn, bá mi kọ sí comment section. Olórí burúkú tó sọ̀rọ̀ yìí látijọ́ tó ti ń pa kúkúrú pa gúgùn, kò sọ̀rọ̀ o. Tí wọ́n bá kó 1000% ọmọ Yorùbá jọ, ọmọ ọkọ tó wà nù wa kò pé 20%. Tí gbogbo wa dẹ̀ máa máa ríra wa ní ìrí ọmọ ọkọ, tó sì jẹ́ pé ọmọ àlè ló pọ̀ láàrin wa. Ẹ wo ohun táwọn people yìí fi ojú wa rí. Ṣó yẹ kí ọmọ Yorùbá kan bọ́ síta, especially àwọn játijàti tó pera wọn láàfáà yìí, kọ́ máa wá sọ wípé iṣẹ́ ìranù lálálẹ̀ gbélé àwọn èrò ẹkùn lọ́wọ́, kọ́ máa wá sọ wípé àfi kí ìjọba tètè arrest àwọn boys ìrù ẹkùn? Olórí burúkú máì onírùngbọ̀n ewúrẹ́ yìí kò pe ìjọba kó arrest àwọn Boko Haram, kò pe ìjọba kó arrest Gumi, ṣùgbọ́n ó lè pe ìjọba kó arrest àwọn ìrù ẹkùn. Ẹ rí i pé jà lára lélẹ́yìí, wọ́n sì ní àǹjù wọn ò ṣe é wí, ìjà ìlara ni kì í tán bọ̀rọ̀. Àǹjù wọn ò ṣe é wí, ìjà ìlara kì í tán bọ̀rọ̀. Òun lọ̀rọ̀ tó wà lẹ́yìn. Gbogbo ohun tẹ́ ẹ̀ wò yìí sí, ìjà ìlara ni, ìjà ìlara ni, ìjà orogún, ìjà sóhun nìkan. Ṣàmọ́ pé òun náà sọ nínú statement ẹ̀, ó ní kó ṣàmà pariwo wọn, kó máa dárúkọ wọn, ṣéyàn ló ba titi yín jẹ́ ni? Olórí burúkú ẹ̀ dẹ̀ fi wọ́n make owó monetization lórí Facebook, ó fi wọ́n pawó monetization. Mọ̀ pé ègún ló ń jẹ. Ó ti mọ̀ pé tó bá ti sọ̀rọ̀ Sunday Igboho láì dáa, àwọn haters, àwọn ọ̀tá Sunday Igboho, wọn á ya sórí page ẹ̀, wọ́n máa wo program ẹ̀. O ò bẹ̀rù àtúbọ̀tán owó monetization tó ń gbà yẹn. O ò wọ́n pé ṣé wàá fara re nà ṣá, ṣé kìí ṣọ̀dọ̀ Boko Haram ló máa padà lọ sí nígbà tó bá kidnap àwọn ẹbí ẹ̀, nígbà tó bá kidnap àwọn ẹbí ẹ̀? Pẹ̀lú bí gbogbo ẹ ṣe lọ yìí, kí ọmọ àlè ìran játijàti, ọmọ ewúrẹ́, ọmọ ẹranko, kó máa ní iṣẹ́ ìranù lálálẹ̀ gbélé ìrù ẹkùn lọ́wọ́, kó máa láfikọ́ arrest àwọn ìrù ẹkùn. Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, mo mọ̀ọ́mọ̀ wọ gown yìí wá ni. Ṣe rí gown yìí? Ẹ̀yin tí ẹ bá sanra, tí ẹ wá ga, tẹ sí gbọlẹ̀ dáadáa, ẹ̀yin lẹ laṣọ tó wà lọ́rùn mi, ó lápò. Ẹ̀yin tẹ ga, tẹ sí gbọlẹ̀, tẹ lo size 14, 16, ẹ̀yin lẹ laṣọ yìí. Aṣọ yóò ṣaṣọ size 12.
Ọlá aṣọ tí mo wọ̀ sísàlẹ̀ lójó dúró báyìí, kì í ṣe size 12. Ẹ̀yin tó bá jẹ́ size mi, ẹ má wà fáṣọ tó wà lọ́rùn mi. Àwọn tó ń lo tó jù mí lọ, àwọn ló láṣọ yìí. Ẹ wá wo ìsàlẹ̀ bó ṣe rí, two colour ni. Ṣẹ́rí colour ìsàlẹ̀ yìí, òun ni colour gèlè ẹ̀. Colour ìsàlẹ̀ òun ni colour gèlè. Ó ní gèlè, aṣọ òkè ló wà níwájú ẹ̀. Mo wá ní wọn ní oríṣiríṣi. Tí ẹ bá fẹ́ ilé, mo tún láwọn another style tó tún fine dáadáa tó mú yes. Mo láwọn small small size aṣọ tó fine. Àǹkárá lélẹ̀, kì í ṣàdìrẹ́ o, but àǹkárá ńlá ni. Kì í ṣe àwọn àǹkárá 15,000 pa mẹ́fà, kò sì ṣàǹkárá 20,000 pa mẹ́fà. Àǹkárá ńlá lélẹ̀, ẹ wò dáadáa, ẹ zoom ẹ, ẹ feel ẹ látòrí YouTube, kẹ́ wo nǹkan tó wà ń bẹ̀, kẹ́ mọ̀ pé yes, aṣọ ńlá ni. So mo ní àwọn aṣọ tẹ́lẹ̀ lò fún summer lásìkò yìí, wọ́n wà lóríṣiríṣi. Mo láwọn ṣòkòtò kékeré, mo láwọn gígùn, mo ní gbogbo ẹ̀. Mo láwọn shirt, mo láwọn top tẹ́lẹ̀ lò fún summer. Bákan náà, ẹ̀yin daddy mi, àwọn aṣọ yín náà wà ní ìkàlẹ̀ pẹ́sẹ́. Tó bá dẹ̀ jẹ́ àwọn kaftan lẹ fẹ́, ẹ̀yin mummy, àbẹ̀fẹ́ àwọn búbù ẹ, àbẹ̀fẹ́ àwọn any style ẹ̀ndẹ̀mì tí bá jẹ́ àwọn aṣọ òkè, bóyá àsìkò summer báyìí, party máa ń pọ̀, ẹ wá láwọn party tẹ fẹ́ lọ, ẹ kàn sí mi, ó wà available. Tó bá dẹ̀ jẹ́ àwọn body cream náà ni tẹ máa fi ṣí skin yín, mo ní àwọn oil nìkan tẹ lè lò láti fi glow skin yín. Mo ní àwọn oil, kódà àwọn oil mi bọ̀ lọ́nà, because àwọn oil yẹn ti fẹ́ tán. Tẹ bá gbọ́ wípé atato iyọ̀ dùn, òun làwọn oil yìí. Atato oríṣi kan náà lélẹ̀ tí mo mú wá, ẹ jẹ́ mú mi wá. Atato iyọ̀ dùn, wọ́n ti fẹ́ kó oil mi tán. Eléyìí báyìí sìn, ẹyọkan ẹ̀ tó ṣẹ́kù lélẹ̀, if I'm not mistaken, ẹyọkan eléyìí tó kù lélẹ̀. Àwọn oil yẹn ò dilẹ̀. Àwọn tó mọ iṣẹ́ oil, kò ẹ̀ṣẹ̀ dìgbà tẹ́ bá lo oil àti lotion papọ̀ kí skin yín tó jáde. Oil lásán wà tó máa ṣí gbogbo pàlàpàlà dúdú dúdú yẹn, gbogbo àwọn dark spot yẹn, ó máa ṣí. Oil lásán wà fún bẹ́ẹ̀. Kẹ̀dẹ̀ ni èyí tẹ́ bá rí pé no, ẹ fẹ́ oil, ẹ fẹ́ mix ẹ ni, mo láwọn lotion tẹ́ lè fi mix oil tó dẹ̀ máa ṣe kíni, tó máa jáde nínú skin yín dáadáa, táwọ̀ yín máa glow dáadáa. So mo ní wọn, mo dẹ̀ láwọn only oil tẹ́ lè lò. Ṣé àwọn oil tí mo ní, tẹ́ bá gbọ́ pé super ni wọ́n, ó kọjá bẹ́ẹ̀. Àwọn oil tẹ́ wò lọ́wọ́ mi, they are super. Tẹ́ bá gbọ́ pé ó ta ta ta, ó mú yes, bẹ́ẹ̀ ni, confam lélẹ̀ apá àti òṣì. Tó bá lè jẹ́ wípé K white, K white yìí sìn, mo ní body cream ẹ̀, ẹ lè ra òun àti moisturizer ẹ̀ kẹ́ mix ẹ̀. This is the lotion here, lotion ẹ̀ ní lókè ń bíbà. K white, K whitening òun nìyí. Moisturizer ìlélẹ̀ tẹ́ máa fi mix ẹ̀. Tẹ́ bá wá mix ẹ̀ tán, kó wa máa lọ lẹ́sẹẹsẹ, kí colour ìwà wa máa jáde díẹ̀díẹ̀, kó máa jáde, kó máa jáde, kó máa jáde, tó máa fi jáde tán. Ẹ̀yin tẹ́ bá fẹ́ kọ́ tètè fura sí yín wípé ti dọ́gbọ́n sí, ẹ rọra ṣe kí ni, ẹ rọra wá fún but ẹ nílò gbogbo moisturizer yìí sí tán, because tẹ́ bá lò sí tán, máa tètè jáde síta. So gbogbo àwọn nǹkan tẹ́ lè fi tún skin yín ṣe, bó dẹ̀ jẹ́ àwọn ọṣẹ náà ni, any cream, ẹ pè mí. Mo láwọn cream tó super gan bíbà, tó wà pa gan gan gidi ni, tí ò ṣe gbẹ́gbẹ́, ó wà. Tẹ́ bá dẹ̀ fẹ́ àwọn kẹ́kọ̀ọ́ ra máa maintain skin yóò wà. Tó bá dẹ̀ jẹ́ àwọn tube náà lẹ fẹ́, gbogbo ẹ̀ ló wà. Bákan náà, ẹ̀yin tẹ́ bá nídìí àwọn African food wa, ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà tí ẹ ra African food lọ́wọ́ mi, ojú ò mà ní tì yín o. Ẹ mà ní sórí burúkú kẹ̀. Bí gbogbo Amẹ́ríkà yẹn ṣe tó, tẹ́ wá ń wò sùsù pọ́dọ̀ mi ní Canada ń bí, ẹ wo títí shipping. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo ẹ̀yà Amẹ́ríkà tẹ́ bá ti rajà lọ́wọ́ mi, mi ò kí ń gbowó shipping. Bóyá yẹn ló túbọ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀ ni. Ẹ ti mọ̀ pé tẹ́ bá ti lè ra báyìí, no more owó shipping. Ṣùgbọ́n mo dúpẹ́, mo mọ̀ lóore, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni. Ọlá wípé ọjà mi da lẹ ṣe ń continue àti máa patronize mi, especially àwọn èlùbọ́ mi. Àwọn màámi kan wà tó yẹ pé wọ́n tuntun ti sọ owó èlùbọ́ sílẹ̀. Pọ̀nmọ́ ló ń dúró dè kó dé, pọ̀nmọ́ ló ń dúró dè kó dé pé kí n lè bá wọn gbé papọ̀. Pọ̀nmọ́ wa náà dẹ̀ máa dé láìpẹ́. Pọ̀nmọ́ gbígbẹ, lágbára Ọlọ́run, ó máa dé láìpẹ́. Wọ́n tún ti fún mi ní update ibi tó dé dúró, so very soon ó máa dé. So èlùbọ́ mi da, mi ò ń ta chemical one, mi ò dẹ̀ ń ta mix one. Gbogbo àwọn ọjà mi títí dórí ẹ̀wà mi, ẹ̀wà àwọn ẹlòmíì máa ń fi kí ló ti ń pè mí ìfẹ́ sóyìnbó ẹ̀ kí ni tó máa fi ń pa àwọn èèyàn, tó máa fi ń pa oríṣiríṣi, wọ́n máa fi ń preserve ẹ̀. Mi ò ló fi preserve ọjà mi kankan. Ó ti àwọn tó wà lórí omi gan tó ń bọ̀, ata gbígbẹ ni mo fi ń preserve ẹ̀wà mi. Ẹ̀ẹ́dẹ̀ lè rí kòkòrò títí ní báyìí nínú ẹ̀wà tẹ́ bá rà lọ́wọ́ mi.
Mo fi Ọlọ́run tó dá mi ṣẹlẹ́rìí, mo lè proud of it. Kòkòrò tíntín ní báyìí ẹ lè rí ẹ bá rẹwà lọ́wọ́ mi kẹgbẹ́ sílé one year. Ẹ ṣáà má ṣa ata gbígbẹ tí mo kó sínú ẹ, ẹ má ṣá kúrò. Ẹ̀wà yẹn máa mọ́ síbẹ̀, ó máa fresh síbẹ̀ ni. Kò sí nǹkan tó ń jẹ́ pé kòkòrò jẹ́. So wípé àwọn èèyàn ra oúnjẹ lọ́wọ́ mi láti Amẹ́ríkà, ọlá pé mò ń ta àkọ́ tó dáa, òun ló ṣe ń patronize mi. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ́ ẹ̀ ń bá mi rà. Ẹ ṣé gojú òní tìyìn ní agbára Ọlọ́run, mi ò dẹ̀ ní sẹ́yìn. Ẹ̀yin tẹ́ bá wá tí patronize mi, kílẹ̀ ń dúró dè? Ẹ̀gúsí wà, edé wà, ẹja wà, àwọn ẹja lóríṣiríṣi ó wà ń bí báyìí. Ẹ wá mú títí yín. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan àdúrà, àdúrà ló ń gba agbára kan o. Ìjà yóò ní já wá o. A nípàdé abínú ẹni o. Ẹni tó bẹ ṣọ̀rẹ́ lọ́sàn, ó lè dọ̀tẹ̀ lálẹ́. I'm talking láti pàṣẹ experience. Èèyàn tó bẹ ṣe ọ̀rẹ́ láàárọ̀, kí àì tó bọ́ sọ̀sọ̀, ó lè padà di ọ̀tá burúkú tó máa máa ro ikúrú ẹ̀ tí ìwọ ò dẹ̀ ní mọ̀, tí ìwọ ò ní mọ̀. Ṣe rí ilé ayé yìí, ah! Ó lẹ́tìkẹ́. Nítorí ìdí èyí, ẹ dira, ẹ má fira yín sílẹ̀ fún àwọn ìka abínú ẹni ènìyàn kí wọ́n mú yín. Ẹ di ara yín dáadáa, ẹ múra sọ́rọ̀ ara yín, ẹ má wora yín níran kí àwọn ìka ènìyàn ṣe yín lọ́ṣẹ́. Ojú òní ti wà. Gbogbo àwọn nǹkan àdúrà tẹ́ lè lò, bóyá fún protection ni o, bóyá curse breaker ni o, bóyá back to sender ni o, àbí ẹ̀yọ́nú, àbí ẹ̀bẹ̀ àwọn àgbà. Kì í ṣe gbogbo èèyàn ló nídìí ọṣẹ àánú. Ẹlòmíì wà, nǹkan ẹ̀yọ́nú ló nídìí, kókò máa lò nǹkan ẹ̀yọ́nú kọ́ yọ́nú sí i. Ẹlòmíì kẹ̀dẹ̀ wà kẹ̀dẹ̀ nìyí, nǹkan arọ́bí tíbi bá kúrò nínú ayé ẹ̀, ọ̀nà ẹ̀ á ṣí, ọ̀nà ẹ̀ á là. Ohun tẹ́lòmíì nídìí nìyẹn. So gbogbo àwọn nǹkan ìyá, àwọn iṣẹ́ ìlẹ́sẹẹsẹ, ó wà available. Tẹ́ bá ti nígbàgbọ́ nínú Kristi Jésù ọmọ Ọlọ́run, ó wà available. Ẹ pè mí, ó wà ń bí. Ẹ̀yin tẹ́ bá nídìí àwọn ata jọ̀sì, ata ire, alum, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, orógbó, obì, gbogbo ẹ wà ní Lady K African Store. Ẹ nídìí àwọn nǹkan tẹ́ lè fi ṣe irun yín lọ́lọ́kan òjọ̀kan, àbẹ́ nídìí àwọn wig. Ẹ wò àwọn wig tí mo dì sí bíbá, UK ló ń lọ. Wig ni mo pack síbẹ̀. Wig UK òun ló ń lọ bó ṣe wà yìí. Wig méjì ló wà bẹ́ẹ̀ àti oil. So bó jẹ́ wig náà lẹ bá fẹ́, ó wà available. Kò sí country tí mi ò kí ń send ọjà sí. Gbogbo country gún ọ̀sán òní. Tó bá dẹ̀ jẹ́ sóbò, ẹ jọ̀ọ́, ẹ máa mu sóbò. Tí ẹ bá lọ gbá research lórí sóbò, ẹ máa rí wípé sóbò ní iṣẹ́ tó pọ̀ tó ń ṣe ní àgọ́ ara. Tí ẹ bá fi ingredient kankan sí, kẹ́kọ̀ọ́ sí lásán, ó dáa fún high blood pressure. Ẹ̀yin tẹ́ bá ní ẹ̀jẹ̀ ríru, ẹ máa mú láàárọ̀, kẹ́ máa mú lálẹ́, ẹ máa mú láàárọ̀, kẹ́ máa mú lálẹ́. Ó máa máa ṣe kí ni? BP yín tó high yẹn, ó máa padà wálẹ̀, àlàáfíà bá tó yín láyọ̀. So àwọn nǹkan tẹ́ bá ti fẹ́, ẹ kàn sí mi, gbogbo ẹ̀ wà ń bíbá. Ìbàjẹ́ sardine, ìbàjẹ́ Maggi, bódẹ̀ jẹ́ bó ṣe lẹ́yìn fẹ́ ṣe sóbò drink mu, ẹ wá nídìí àwọn ingredients tẹ́ lè fi sí, gbogbo ẹ̀ ló wà ń bí. Tapioca ó wà ní Lady K Store. Gàrí Ìjẹ̀bú tó wà pagidi ó wà ń bí. Gàrí yellow ó wà ń bí. Poundo yam ó wà ń bí báyìí. Rice ọ̀fadà tí kò ní iyẹ̀pẹ̀, tí kò lókùúta, mo ní ní store ń bí báyìí. Irú tó fine dáadáa, àwọn tó ń ra irú lọ́wọ́ mi, àwọn ni wọ́n lè ròyìn. Irú tó fine dáadáa ó wà available. Kódà kò gbọ́dọ̀ tán kí mi tó dé, ìmí gan tún ti wà lọ́nà, because irú mi fine dáadáa. Àwọn èèyàn gan òun fẹ́ kó tán kí n tó ní mi. So ó wà. Bó dẹ̀ jẹ́ ẹ̀gúsí lílọ̀ náà ni, gbogbo ẹ̀ ló wà. Bó jẹ́dé lílọ̀, gbogbo tẹ bá ti fẹ́, ó wà ní Lady K African Store. Mo wà ní ìlú Canada, ní Hamilton, ní 76 Wentworth Street, Hamilton Downtown South. Ibi tí mo wà nìyẹn. Ojú òní tí mi ní wáyé tì. Ẹ pè fáṣọ o. Bó dẹ̀ jẹ́ àwọn fìlà náà ni, mo mọ̀ pé fìlà yìí, ẹ̀yin tẹ́ bá wò mí dáadáa, ẹ ti rí lórí mi dáadáa. Mo sọ fún yín pé àwọn fìlà kan wà tí bá ti pick ẹ̀, mú mu lọ lé nìyẹn. Ẹ ti rí báyìí. But tẹ́ bá fẹ́ àwọn something similar, mo ní wọn ní store bí báyìí, ó wà níbí. Tẹ́ bá dẹ̀ fẹ́ lè, tẹ́ bá tún fẹ́ àwọn another design, gbogbo ẹ̀ ló wà níbí. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ̀yin tẹ́ ń bá mi rajà, mo kúnlẹ̀ fẹ́lẹ̀ dá yín, ojú òní tì yín o. Ọ̀sẹ̀ tuntun látúntún ti wọ̀ yìí o. Mo tún ti wà ń bí o. Ẹ wá bá mi ra ohun tí mò ń tà o. Ẹ ṣé gan ni. Ẹ bá mi like, ẹ bá mi comment, kẹ́dẹ̀ bá mi share. Ó dàbọ̀.